Ó ga ọ́, òṣèré Yorùbá yìí tú àṣírí ńlá. Mo máa ń sọ fáwọn èèyàn pé ẹ má fọlá tèmi yìí tọrọ o, ọmọ mẹ́rin ni mo bí tí gbogbo wọn sì kú. Ó ṣẹlẹ̀, wọ́n láwọn òṣèré tíátà yìí gbàyàwó ara wọn. Èyí lohun tí Tóyìn Abraham sọ nípa ìgbéyàwó ọmọ Ìyábọ̀ Òjó tí wọ́n fẹ́ ṣe ní Nàìjíríà. Ǹjẹ́ ẹ ti gbọ́ ohun tóbìnrin tó ń sọ̀rọ̀ lórí ayélujára yìí ṣe fún Wùmí, ìyàwó Mohbad? Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Kò sẹ́ni tó gbọ́rọ̀ òṣèrébìnrin ilé wa tí ò fi bẹ́ẹ̀ kópa nínú eré mọ́ báyìí, Abigail Ọládèjì, tí gbogbo èèyàn mọ̀ sí Ìyáníwẹ̀ tí kò ní bomi lójú. Òṣèré ìjọ kan nú àwọn tí àwọn olólùfẹ́ fíìmù àgbéléwò lọ́dún díẹ̀ sẹ́yìn máa ń fẹ́ rí nínú eré nítorí ipa arúgbó tó máa ń fi àwàdà ṣe, tóbìnrin náà sì máa ń kó dáadáa. Ṣùgbọ́n lójijì ni wọn ò gbúròó obìnrin yìí mọ́. Akéde Àríyá gbọ́ pé Oríyọmí Hamzat ló lọ móbìnrin náà padà wá sílùú Ìbàdàn láti ìlú abínibí rẹ̀ níkirè nípínlẹ̀ Ọ̀ṣun tó kó lọ, tó sì ń ṣètò lórí rédíò Àgídìgbo tó jẹ́ ti ọkùnrin náà báyìí. Nígbà tí obìnrin yìí ń dúpẹ́ lọ́wọ́ Oríyọmí fún ilé tuntun tó ṣẹ̀ṣẹ̀ kọ́ fún un, tó sì ń sọ ìrírí rẹ̀, obìnrin náà ní gbèsè ló lóun kúrò nílùú Ìbàdàn, ó lóun jẹ àwọn èèyàn lówó, òun kò sì tún rówó ilé tí òun ń gbé san. Èyí ló fà á tóun fi ní bí apá kò bá ṣe é sán mọ́, ká kúkú káru. Ohun tó sì sọ òun di èrò ìlú Ìkirè nílùú abínibí òun nìyí. Ìyáníwẹ̀ ní Oríyọmí ló wọ́ òun wá sílùú náà tó sì mú òun padà wá sílùú Ìbàdàn. Nígbà tó ń sọ àwọn ìrírí tó ti là kọjá nígbà tó ń dúpẹ́ lọ́wọ́ ọkùnrin tó ní iléeṣẹ́ rédíò Àgídìgbo yìí fún ẹ̀bùn ilé tó ṣẹ̀ṣẹ̀ fi ta á lọ́rẹ, obìnrin náà ní ẹ̀rín lòun máa ń fi àwọn èèyàn tí wọ́n ń fi ọlọ́ òun tọrọ rìn, tóun sì máa ń sọ pé kí wọ́n má má fọlá tòun tọrọ nítorí kò sóhun tó ṣeé fi tọrọ níbẹ̀. Ó ní gbogbo àwọn ọmọ tóun bí kò séyìí tó dúró nú wọn, bí wọ́n bá ti dàgbà tó bí ọdún 3 ni wọ́n máa ń kú. Oríṣiríṣi àwọn wàhálà ni obìnrin náà là kọjá, èyí tí ò ṣe máa mẹ́nuba rárá. Ìyáníwẹ̀ ní táwọn èèyàn bá ní wọ́n ń fọlá mi tọrọ, níṣe ni mo máa ń sọ fún wọn pé ọlá mi kò ṣeé fi tọrọ. Èmi náà lógo, ṣùgbọ́n ògo mi ò lè dá dúró, kò ṣeé lò. Gbogbo ipá ni mo ṣà láti lọ́mọ láyé, ṣùgbọ́n báwọn ọmọ yẹn bá ti dàgbà tó bí ọdún 3 ni wọ́n ń padà. Èyí tó fà á tí ìyá náà kò fi lọ́mọ kankan láyé báyìí. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, obìnrin náà ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Oríyọmí tó mú ìdùnnú àti ayọ̀ bá ayé rẹ̀. Ọ̀sẹ̀ tó kọjá yìí lọkùnrin tó ní iléeṣẹ́ Àgídìgbo náà fún un ní ẹ̀bùn ilé. Kó tó dìgbà náà ló ti rán lọ sí Jerusalem. Ṣáájú lọ̀kan nú àwọn òṣèré ilé wa tó máa ń wá àwọn òṣèré tí wọ́n ti rí tipẹ́ kàn, ìyẹn Kúnlé Afod, wá obìnrin yìí lọ, táwọn olólùfẹ́ rẹ̀ sì dáwó tó tó mílíọ̀nù 1 àti igba náírà fún un. Bẹ́ẹ̀ ló rọ àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ pé kí wọ́n máa pe ìyá yìí sóko eré, tó sì tún lóun máa fi ara òun kalẹ̀ láti máa gbé màmá yìí lọ sí oko eré tí wọ́n bá pè é sí. Ṣùgbọ́n bá òkú, iṣẹ́ ò tán lọ́rọ̀ Ìyáníwẹ̀ dà báyìí, nítorí ẹni tí wọ́n rò pé kò lè pàgọ́ ni tó wàá kọ́lé alárùrù. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n ti ń ṣàdúrà fún Oríyọmí Hamzat fún akitiyan rẹ̀ láti dẹ́rìn pẹ̀kẹ́ òṣèré yìí, tó sì tún mú kí ayé padà rọrùn fún un. Bẹ́ẹ̀ ni wọ́n ń gbàdúrà fún obìnrin náà pé kò ní mọ ìbànújẹ́ mọ́. Èyí lohun tí Tóyìn Abraham sọ nípa ìgbéyàwó ọmọ Ìyábọ̀ Òjó tí wọ́n fẹ́ ṣe ní Nàìjíríà. Kì í ṣe ìròyìn mọ́ pé Priscilla, ọmọ òṣèré ilé wa ní Ìyábọ̀ Òjó, yóò tún ṣe ayẹyẹ ìgbéyàwó rẹ̀ ní ìtẹ̀síwájú èyí tí wọ́n ti ṣe lórílẹ̀‐èdè Tanzania. Bí gbogbo nǹkan bá sì wà bí wọ́n ti ṣètò rẹ̀ tí ò yí padà, ọjọ́ 17 oṣù kẹrin ọdún yìí ni wọ́n fi ayẹyẹ ìgbéyàwó ọmọ náà tí yóò wáyé ní Nàìjíríà sí. Ṣùgbọ́n òṣèré ilé wa tó súnmọ́ ìyàwó dáadáa ni Tóyìn Abraham, táwọn èèyàn tún máa ń pè ní ẹ̀gbọ́n ìyàwó tàbí Ofasabi Aunty, ti sọ pé lọ́jọ́ ìgbéyàwó tí ó wáyé ní Nàìjíríà yìí, òun lòun yóò gba gbogbo àkóso ohun gbogbo. Bẹ́nikẹ́ni bá fóhunkóhun, òun ni wọn yóò máa pè, òun ni wọn yóò máa rí. Tóyìn sọ̀rọ̀ yìí bí ọjọ́ ìbí gbajúmọ̀ obìnrin kan tóun náà jẹ́ òṣèré tẹ́lẹ̀, ṣùgbọ́n tó ti ń ṣòwò ilé àtilẹ̀ báyìí, Ọlọ́ládé Àbútà, pé lóòótọ́ ló jẹ́ páwọn èèyàn mọ Ìyábọ̀ Òjó gẹ́gẹ́ bí ìyá ìyàwó, ṣùgbọ́n àwọn ni àwọn máa wà níbi kò kárí gbogbo ètò gbogbo lọ́jọ́ náà. Ó lẹ́nikẹ́ni tó bá fẹ́ raṣọ ẹbí, ẹnikẹ́ni tó bá fẹ́ ṣoúnjẹ, abẹ́nikẹ́ni tó bá fẹ́ fún ìyàwó ní ẹ̀bùn kan tàbómìín, òun àti ọmọbìnrin kan tó pè ní Sharon ló ní àwọn wà nídìí rẹ̀. Tóyìn ní gbogbo èèyàn ló gbàgbọ́ pàǹtí ìyá Ìyábọ̀ níyàwó. Ó dáa bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín o. Tẹ́ ẹ bá fẹ́ aṣọ ẹbí, tẹ́ ẹ bá fẹ́ gbóúnjẹ wá, tẹ́ ẹ sì fẹ́ fún ní ẹ̀bùn, Tàbí ohunkóhun tó ní í ṣe pẹ̀lú ìgbéyàwó Priscilla àti Jumai, èmi Olúwatóyìn àti Sharon ni ẹ máa bá sọ̀rọ̀. Àǹtí Ìyábọ̀ gan kò lẹ́nu ńbẹ̀ o, pàtí ọ̀nà méjì la máa ṣe. Báyìí ni Tóyìn ṣàlàyé, táwọn èèyàn sì ń sọ pé a ti gbọ́ o, ó fa sàbí àǹtí. Tẹ́ ò bá gbàgbé, ṣáájú ní Ìyábọ̀ Òjó ti jáde tó sì ti sọ pé àwọ̀ omi ọsàn àti góòlù ní aṣọ tí àwọn máa lò, àti páwọn yóò pa ìlú Èkó láró lọ́jọ́ náà tí ayé yóò gbọ́, tí ọ̀run pàápàá yóò mọ̀. Gbogbo àwọn olólùfẹ́ wọn ni wọ́n sì ń fojú sọ́nà sí ọjọ́ ayẹyẹ yìí. Ǹjẹ́ ẹ ti gbọ́ ohun tí obìnrin tó ń sọ̀rọ̀ lórí ayélujára yìí ṣe fún Wùmí, ìyàwó Mohbad? Lẹ́yìn tó jáde sọ̀rọ̀ lórí ohun tó mọ̀ nípa ikú tó pọkọ rẹ̀, Ọlọ́run ti gbá láàánú dìde fún Ọmọ́wùmí Alọ́ba, ọmọbìnrin tó jẹ́yàwó ọkùnrin olórin tó kú lójijì lọ́dún 2023 ní Mohbad Ìlérí Olúwa Alọ́ba. Obìnrin kan tó pera ẹ̀ ní ojú abẹ tó máa ń sọ̀rọ̀ lórí ayélujára tó ń gbé nílùú òyìnbó ti jáde báyìí, tó sì sọ ní gbangba pé òun ti ṣetán láti fún Wùmí ní púlọ́ọ̀tì ilẹ̀ kan ní Lẹ́kí nípìnlẹ̀ Èkó kó lọ́ọ́ kọ́lé síbẹ̀. Kì í ṣe pé ó fún un ní ilẹ̀ yìí nìkan, ó ṣèlérí pé òun yóò ràn án lọ́wọ́ tó bá ti fẹ́ bẹ̀rẹ̀ láti kọ́ ọ. Lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 24 oṣù lobìnrin náà wá sórí ayélujára tó sì ṣe ìkéde náà. Ó ní kò nílò ìwé kankan nítorí lára ilẹ̀ tóun rà tóun sì ti ṣèwé rẹ̀ lòun ti fẹ́ fún un. Obìnrin yìí ní tó bá jẹ́ pé nítorí dúkìá Mohbad ni wọ́n fi ń bàjà, tí wọ́n ń bà lórúkọ jẹ́, tí wọ́n sì fẹ́ pa àtọmọ rẹ̀, kí Wùmí fi gbogbo dúkìá yìí sílẹ̀ fún wọn kó sì bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀ lákọ̀tun. Obìnrin náà ṣàlàyé pé mo fún Wùmí ní púlọ́ọ̀tì ilẹ̀ kan nínú àwọn ilẹ̀ mi tó wà ní Lẹ́kí. Kò nílò láti ṣèwé kankan lórí ẹ̀, mo ti ṣe gbogbo òwe, màá kàn ṣe ìwé fún inú púlọ́ọ̀tì 15 tí mo ní ńbẹ̀ ni. Nígbàkigbà tó bá sì ti fẹ́ bẹ̀rẹ̀ ilé yẹn, gbangba ni mo ti ń sọ yìí, màá ràn lọ́wọ́ láti kọ́ ilé náà. Mo máa ràn lọ́wọ́ ńgbàkigbà tó bá ti fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀. Bí mo bá ti ń ṣe tèmi lòun náà máa ṣe tiẹ̀. Tẹ́ ò bá gbàgbé, ṣáájú lobìnrin yìí ti sọ lórí ayélujára pé òun fẹ́ẹ́ fẹ́ Wùmí fún ọmọ òun tí ọmọbìnrin náà bá ti lè gbà láti fẹ́ ẹ. Ó lọ́mọ òun yìí kàwé o, olùṣirò owó ní nílùú òyìnbó. Ó láwọn ọ̀rọ̀ tó sọ nú àwọn ìfọ̀rọ̀wérọ̀ tí Wùmí ṣe láìpẹ́ yìí fi hàn pé ọmọ dáadáa ni, ọmọ tí wọ́n kọ́ tó sì ti lé rẹ̀ wá ni, tó sì nífẹ̀ẹ́ ọkọ rẹ̀ dénúdénú. Ó lóun ṣetán láti gbà á tọwọ́ tẹsẹ̀ kó sì jẹ́ ìyàwó ọmọ òun. Obìnrin yìí ní ọkùnrin mẹ́rin lòún bí. Lẹ́yìn tó sọ̀rọ̀ yìí làwọn èèyàn jáde tí wọ́n sì sọ pé irú ọ̀rọ̀ wo ló ń sọ, pé Wùmí kì í ṣọmọ dáadáa. Ni wọ́n bá sọ pé ṣó lè gbàdúrà pé kírú Wùmí jẹ́ ìyàwó ọmọ rẹ̀. Kíá lobìnrin yìí jáde o, tó sì sọ pé gbogbo òwò tó bá wọn wà ńbẹ̀ lọ́jọ́ tí Mohbad kú, tó wá mú ìyàwó rẹ̀ tó ti di opó báyìí, tẹ̀ ń ní lára, tẹ̀ ń bù ú, tẹ̀ ń sọ̀rọ̀ kọ̀rọ̀ sí i, gbogbo yín lẹ máa ní ìrírí ohun tí ọmọbìnrin náà là kọjá. Ó lè sọ pé ó ti dàgbà, kò lè ṣẹlẹ̀ sí ẹ mọ́, ọmọ rẹ yóò nírú ìrírí bẹ́ẹ̀. Ẹ kúkú ti sọ pé kí ọmọ mi pàdé irú Wùmí. Mo fẹ́ rú ọmọ bíi Wùmí kọ́mọ mi fẹ́, kó fẹ́ rú Wùmí. Ọmọkùnrin mẹ́rin ni mo bí, ọkùnrin mẹ́rin lọmọ mi. Mo fẹ́ kọ́mọ mi fẹ́ rú Wùmí. Ẹ̀yin náà wá sọ pé kọ́mọ yín pàdé irú bàbá ọkọ bíi Jòsí tí í ṣe bàbá Mohbad. Mo ti fẹ́ di grandma báyìí. Ọmọkùnrin mi kan múra ìgbéyàwó. Mo fẹ́ rú Wùmí níyàwó ọmọ mi. Ẹ̀yin náà gbàdúrà pé kí bàbá Mohbad jẹ́ bàbá ọkọ fún ọmọ yín. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni Wùmí jáde fún ìgbà àkọ́kọ́ tó sì sọ àwọn ọ̀rọ̀ kan. Nínú ẹ̀ ló ti sọ pé kókó ohun tó ń fàjà láàrin òun àti bàbá ọkọ òun ni dúkìá tí olóògbé náà fi sáyé. Nítorí ní kété tó kú tán ni ọkùnrin náà ti lọ́ọ́ bá agbẹjọ́rò ọkọ òun, tó sì lóun fẹ́ wà níkìá gbogbo dúkìá ọmọkùnrin yìí. Èyí ló fà á tí Joseph Alọ́ba tó jẹ́ bàbá Mohbad kò ṣe tí ì fẹ́ kí òun ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀, tó sì sọ pé bí òun bá ṣe é, òun kò gbọ́dọ̀ gbé èsì rẹ̀ sórí ayélujára. Ó ṣẹlẹ̀, wọ́n láwọn òṣèré tíátà yìí gbàyàwó ara wọn. Ṣé ẹ mọ ọkùnrin kan báyìí tóun náà máa ń ṣeré, tó tún jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ayélujára tí gbogbo èèyàn máa ń pè ní Ìjọba Làǹdẹ̀, ṣùgbọ́n torúkọ rẹ̀ gan jẹ́ Ganiyu Kẹ́hìndé. Ọmọkùnrin yìí ló sábà máa ń mú òṣèré tó nípèníjà ara nì, Àǹtí Rámọ́tà kiri, tí wọ́n jọ máa ń ṣeré kéékèèké lórí ayélujára. Di bá a ṣe ń kọ̀ròyìn yìí, inú ìbànújẹ́ ńlá lọmọkùnrin náà wà, inú rẹ̀ kò dùn rárá. Làǹdẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe tún máa ń pè é, kò fi bò rárá pé ìbànújẹ́ gba inú ọkàn òun. Ṣùgbọ́n èpè burúkú burúkú tó ń ṣẹ́ fọ́kàn náà àwọn òṣèré ilẹ̀ wa tó lómi lára dáadáa ni Babátúndé Bernard Táyọ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Baba Tee ló ń káwọn èèyàn lóminú, nítorí kóńgò ló fi ń hun èpè fún ọmọkùnrin yìí. Bó ṣe ń gbé ṣépè ló ń làágùn kíkankíkan. Bó tilẹ̀ jẹ́ pé kò sóhun tó ṣe fún gan, níṣe ló bẹ̀rẹ̀ sí fi èébú ara bú u, tó sì ń ṣépè fún un pé bó ṣe bòun nínú jẹ́, bínú òun kò ṣe dùn, nínú rẹ̀ náà ò ní dùn o. Bẹ́ẹ̀ ló ní káwọn èèyàn yẹra fún ọmọkùnrin tó sábà máa ń sọ̀rọ̀ ìyànjú fáwọn èèyàn lórí ayélujára yìí. Ìjọba Làǹdẹ̀ ní Baba Tee, oníkùn dẹ̀ǹdẹ̀, ikùn lomi ẹ̀wà, sórí bó ṣe block mi lórí Instagram yẹn ni kó block mi lójú ayé o. Aláyé bàjẹ́ ẹ̀dá, àwọn àgbò òṣì. Ọlọ́run yóò wọlá bí inú mi ṣe ń bàjẹ́ tí mo bá ti rántí bí mo ṣe máa ń pọ́n ẹ lé, tí mo máa ń dọ̀bálẹ̀ fún ẹ, tí mo máa ń pọ́n ẹ lé yẹn, inú ẹ̀ máa bàjẹ́ kẹ́yìn ayé rẹ ni. Olórí burúkú, àgbáyé òṣì, amúnibúni ẹran òbíyẹ. Bínú mi ṣe máa ń bàjẹ́ bí mo bá ti rántí bí mo ṣe máa ń dọ̀bálẹ̀ fún ẹ, tí mo máa ń pọ́n ẹ lé yẹn, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Elétè jíjóná. Tí mo bá tún rí ẹ tó o tún ṣe motivational speaker òṣì kan, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Nígbà tíjọba Làǹdẹ̀ kọ́kọ́ gbọ́rọ̀ náà jáde, àwọn èèyàn rò pé nítorí ọ̀rọ̀ tí Baba Tee sọ ń po òṣèré kan tó fẹ̀sùn kàwọn mákẹ́tà báwọn ni wọ́n bá tòun jẹ́ láìpẹ́ yìí, Austin Emmanuel ní Làǹdẹ̀ ṣe gbé fídíò náà jáde láti gbèjà Austin. Ó jọ pé gbogbo ohun táwọn èèyàn sọ lórí eléyìí ló fi tún jáde lẹ́ẹ̀kejì, tó sì sọ pé kì í ṣe nítorí Austin lòun fi jáde fún Baba Tee o, nítorí òun ò tiẹ̀ rí fídíò tí wọ́n ń sọ̀rọ̀ nípa rẹ̀ rárá. Ló bá tún bẹ̀rẹ̀ sí í bú pé bínú òun ṣe ń bàjẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí nínú rẹ̀ náà yóò máa bàjẹ́. Pẹ̀lú gbogbo èébú àti èpè tíjọba Làǹdẹ̀ ń gbóṣèré ẹgbẹ́ yìí ṣẹ́, kò sóhun tó ṣe fún un gan-an. Báwọn èèyàn sì ṣe ń béèrè tó ló ní òun kò fẹ́ sọ ọ́ ni nítorí ọjọ́ iwájú àwọn ọmọ òun. Èyí ló mú kí Akéde Àríyá jáde láti tẹ̀sẹ̀ bọ ìwádìí ọ̀rọ̀ náà. Níbẹ̀ làṣírí sì ti tú sí wa lọ́wọ́ pé Baba Tee tíjọba Làǹdẹ̀ mú bí ẹ̀gbọ́n tó sì máa ń pọ́nlé níbikíbi tó bá ti rí ń gbọ́ iṣẹ́ ìyàwó rẹ̀ wò ni. Wọ́n ló máa ń ṣààyè ibẹ̀ fún ìyàwó ìjọba Làǹdẹ̀, ó ń jíṣu ọkùnrin náà jẹ. Tẹ́ ò bá sì gbàgbé, nínú oṣù kejìlá ọdún tó kọjá níyàwó ọmọkùnrin náà kó kúrò nílé tó lóun kò ṣe mọ́, ló bá kúrò nílé ọmọkùnrin tí kò fẹ́ràn wàhálà rárá yìí. Ó jọ pé lẹ́yìn ìfimúfínlẹ̀ ńgbà tí ọmọkùnrin yìí lọ tán ní Làǹdẹ̀ tó mọ̀ pọ́kùnrin tóun mú bí ẹ̀gbọ́n àdúgbò yìí ń fọ̀bẹ ẹ̀yìn jẹun níṣu. Èyí ló mú kó máa bù ní èébú ara tó sì ń gbé ṣépè gidigidi. Kò tí ì sẹ́ni tó mọ̀ bóyá Baba Tee máa fẹ́ ọmọ náà pátápátá ni níwọ̀n ìgbà tó ti kó kúrò nílé ọkọ rẹ̀ báyìí. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí. Ẹ subscribe sí Akéde Àríyá Online TV channel, ẹ like wa, kẹ́ ẹ sì tẹ aago tí ó máa sọ fún yín bí a bá ní ìròyìn tuntun. Ẹ kú kalẹ̀.